Ṣẹ́gun Òní tó ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún yìí ti gbé ètò ìpolongo ìbò rẹ̀ dé ìjọba ìbílẹ̀ Ìgbọ̀nyìn ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí. Ní kété tí Olóyè Òní gúnlẹ̀ sí àwọn ìlú tó wà ní ìjọba ìbílẹ̀ náà ni àwọn ará agbègbè ọ̀hún fi ẹ̀rín àti ọ̀yàyà tó fi mọ́ ijó òun ìlù pàdé rẹ̀ nítorí tí wọ́n mọ ipa ribiribi tó kó nínú ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ náà àti ìpínlẹ̀ Èkìtì lápapọ̀ ní sáà ìṣèjọba rẹ̀ àkọ́kọ́. Gómìnà tẹ́lẹ̀rí ọ̀hún tó bá àwọn ará ìjọba ìbílẹ̀ náà kẹ́dùn lórí bí wọ́n ṣe wà nínú òkùnkùn birimùbirimù láti ọdún 10 sẹ́yìn látàrí bí àwọn adarí ìjọba tí ó jẹ́ lẹ́yìn rẹ̀ ṣe kọ etí ikún sí igbe àti ẹ̀bẹ̀ àwọn ará agbègbè náà lórí ìpèsè iná mọ̀nàmọ́ná tí kìí ṣe mọ̀nàmọ́ná, wá ṣe ìlérí wípé ìṣòro àìsí iná mọ̀nàmọ́ná yóò dohun ìtàn láàárín oṣù 6 tí wọ́n bá lè fi ìbò wọn gbé e dórí àlééfà.
Within 6 months, tá a bá ti débẹ̀, iná tàn gbóyàn. Gbogbo nǹkan tó bá gbà la máa fún. The other thing tí mo fẹ́ sọ nípa àwọn ọ̀nà, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ la máa tún ṣe. Lágbára Ọlọ́run, à ń ṣiṣẹ́ omi kan lọ́wọ́ ká tó kúrò. Mi ò mọ tẹ́lẹ̀ tí World Bank àyàwó ń gbà yẹn o. À ń rí i pé project tá à ń ṣe lọ́wọ́ ó sì valid. Lágbára Ọlọ́run, a lè sọ pé oṣù 5, oṣù 6 ló máa jẹ́, ṣùgbọ́n we will attend to water as a matter of first priority.
Ṣe àwọn ọmọdé àti àgbàlagbà lágbègbè ọ̀hún ni wọ́n fò fáyọ̀ látàrí ìpinnu tí Olóyè Òní ṣe yìí nítorí wọ́n mọ̀ wípé òwí-bẹ́ẹ̀-ṣe-bẹ́ẹ̀ ni Olóyè Òní jẹ́. Bákan náà ni àwọn ọba aláyé agbègbè ọ̀hún fi tọkàntọkàn gbàdúrà fún un wípé yóò jáwé olúborí nínú ìdíje sípò gómìnà ọ̀hún tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù yìí.
Òwe wá àtẹ ọlọ́. Adìyàn náà di ọlọ́nà. Ẹ̀yin gẹ́gẹ́ bí gómìnà nígbà kan rí, ẹ̀ kí ṣàlejò wa. Àmọ́ kọ́tẹ́ ṣe fún wa bí nígbà tẹ́ wá. Lágbára Ọlọ́run, lágbára ti ṣe jù bẹ́ẹ̀, Ọlọ́run á bùkún yín.
Wọ́n ní ẹni ṣe ni lóore tá a dúpẹ́ kò ní òní náà gbà. Your Excellency, àdúpẹ́ àná o. Yorùbá máa ń sọ tó bá ti jí àwọn Olódùmarè mọ̀jọ́ oníyẹ ń o. Lálẹ́ òní oníyẹ. Òní yẹ mí o.
Òní yẹ mí o.
Ọ̀nà bá ń wá ìjẹ́ nínú lọ́jọ́ yẹn. Ẹ ti ń ṣe é kù wọ́n ṣe wọ́n kò ní kọ̀ sí yín. Á dáa fún yín o.
Ọlọ́run á máa lọ́ra ẹ̀mí fún yín, ọkàn yín á balẹ̀.
Ṣáájú ohun gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí oore má ní ìgbàgbé tẹ́ ẹ ṣe mí, mi ní ìgbàgbé o. Láéláé láéláé ni màá máa san fún ẹ. Ìrẹ ni gómìnà tó wà lórí àlééfà tá a máa gbé tẹlifóònù tá a máa fóònù ẹ̀ tó máa dáhùn.
Olóyè Ṣẹ́gun Òní tẹ̀síwájú nínú ìlérí rẹ̀ wípé ìyàtọ̀ ńlá yóò wà nínú ipò tí ìpèsè ohun amáyérọrùn wà níjọba ìbílẹ̀ Ìgbọ̀nyìn báyìí láàárín ọdún 10 sí àkókò yìí, tó sì ní òun yóò kó àwọn irinṣẹ́ ìgbàlódé sí ilé-ìwòsàn gbogboògbò tó kalẹ̀ sí ìlú Ìjàn Èkìtì àti àwọn ilé-ìwòsàn alábọ́dé kí ètò ìlera lè ṣẹnure níjọba ìbílẹ̀ ọ̀hún. Ó fi kún wípé gbayawu ní ilẹ̀kùn ìṣèjọba òun yóò ṣí sílẹ̀ fún àwọn lọ́balọ́ba níjọba ìbílẹ̀ náà àti ìpínlẹ̀ Èkìtì lápapọ̀, tó sì rọ̀ wọ́n láti má ṣe jẹ́ kí etí òun di sí ohunkóhun tí wọ́n bá fẹ́. Olóyè Òní wá rọ gbogbo mùtúmùwà lágbègbè náà láti fìbò yàn án kí wọ́n lè jẹ ìgbádùn ìṣèjọba àwaarawa ní bí ó ti ṣe sọ wípé òun yóò pèsè omi tó dára fún mímu àti lílò fún àwọn ìlú tó wà lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ìgbọ̀nyìn ọ̀hún. Àwọn ìlú tí Olóyè Òní dé ní Ìjàn, Ìlúmọba, Àìṣẹ̀gbà, Àgbàdo, Ìmẹ̀sí, Ẹgbẹ́, Ìrọ̀ àti Òde Èkìtì.